Jídé. I love my wife. I love my family. Mo dedicate time mi fún òun àtàwọn ọmọ. Ṣé èmi ló yẹ kí tèmi ṣe irúkọ báyìí fún Jídé? Jídé, kí ló dé tí tèmi ṣe báyìí fún mi?
Nítorí Ọlọ́run ní sùúrù fà. Ṣé o gbogbo nǹkan tó ṣe sùn ní? Èmi fún bó ṣe lẹ́gbẹ̀ẹ́ láti ṣe investigation sí.
Jídé.
Bẹ́ẹ̀ ni, you still need to do more.
Jídé, ṣé mo ti yá wèrè ni? Am I insane? Ṣojú mi fọ́ ni mo rí wọn. I saw them with my two naked eyes. Jídé, I saw them.
Just calm down. Just calm down. Gbogbo tó ṣe sọ yìí, ẹ́ wo báyìí ló ṣe mú wọn rẹ̀. Ó tí mú wọn báyìí. A máa wá fara balẹ̀. A máa mú wọn báyìí ká tó lè mọ nǹkan tá a fẹ́ ṣe. Àwọn fún wa láti lè rí wọn jáde ní nǹkan tá a lè ṣe fún wọn.
Ó mọ̀ nǹkan tá a máa ṣe, Jídé. Sọ fún mi.